The Lord.
Ẹ̀yin Olúwa.
Praise the living Jesus.
Ẹ̀yin Jésù tó wà láàyè.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
Ọlọ́run ayérayé, a gbé yín ga o.
Everlasting God, we exalt you.
Ọba àwọn ọba, sọ pé ṣé.
The King of Kings will say thank you.
Ọlọ́run àwọn ọlọ́run, sọ pé ṣé.
Lord of Lords will say thank you.
Olúwa àwọn olúwa, sọ pé ṣé.
The Lord of Lords will say thank you.
Olúwa, gba ọpẹ́ wa.
Accept our thanks.
Kristi ọmọ Ọlọ́run, gba ọpẹ́ wa.
Christ, Son of God, accept our thanks.
Ògo ni fọlọ́run lókè ọ̀run.
Glory be unto the name of the Lord in the highest.
Gbogbo ẹ̀ṣẹ̀, Olúwa, ẹ dáríjì wá.
All sin, Lord, forgive us.
Ẹ̀yin la fẹ́ rí lálẹ́ yìí.
It is you we want to see tonight.
Olúwa, ẹ fara yín hàn.
Lord, manifest yourself.
Mo gbàdúrà lálẹ́ yìí fún ọ̀run ṣíṣí.
I pray tonight for open heaven.
Olúwa, ṣí ọ̀run fún wa.
Lord, open heaven for us.
Ohun tí a fẹ́ lọ́dọ̀ yín ni pé kẹ́ ẹ lànà àbáyọ fún gbogbo wa.
What we want from you is that to give us all solution.
Gbogbo ọkàn tó ń gbọ́ wa.
Every soul that are listening to us, we and those that are listening to us, give us solution, O Lord.
Àti àwa àti àwọn tó ń gbọ́ wa. Olúwa, ẹ lànà àbáyọ fún wa. A dúpẹ́ torí pé ẹ ti gbọ́.
We thank you because you hear us.
Jésù Olúwa wa.
Jesus our Lord, amen.
Mo kí wa káàbọ̀ sínú wákàtí ọ̀nà àbáyọ tí àṣálẹ́ yìí.
I welcome us to tonight's solution hour.
Lórúkọ Jésù Kristi Násárẹ́tì.
In the name of Jesus Christ of Nazareth, your prayer will be answered.
Àdúrà rẹ̀ á gbà. Ogun tó fẹ́ sọ́dà ládùúrà lásán.
The battle that want to turn you to someone that pray
Lórúkọ Jésù ti Násárẹ́tì.
In the name of Jesus Christ of Nazareth, that battle is conquered from this night.
Ogun yẹn ṣẹ́ láti alẹ́ yìí. Mo dẹ̀ ń gbàdúrà fún ẹnìkan.
I am praying for somebody.
Gbogbo ọwọ́ tó ń fọn kábò tí ń kó jọ.
Every hand that scatters as you gathers, that hand wither from this night.
Ọwọ́ yẹn gbẹ láti alẹ́ yìí lọ. Ẹnìkan ń bẹ lábẹ́ òun.
There is someone under my voice.
Tó sì gbọ́ eléyìí.
Will you hear this?
Ẹ̀mí Olúwa ní kí n sọ fún ọ
The Spirit of the Lord said I should tell you
pé ẹkún rẹ máa dẹ̀rín lórí ọmọ rẹ.
that your weeping over your children will turn to laughter.
Gbogbo wàhálà àti ìdààmú tó ń ṣe.
All your toilings, all your efforts over your children.
Lórúkọ Jésù Kristi Násárẹ́tì, òpin máa dé bá a.
In the name of Jesus Christ of Nazareth, and we come to it.
Gbogbo ìdààmú
All your problems over your children, and we come to it in Jesus' name.
lórí ọmọ rẹ òpin máa dé bá a lórúkọ Jésù. Wá gbọ́ mi.
Now listen to me.
Láìpẹ́ láì jìnnà, wọ́n á kí ọ kú oríire.
Very soon, you shall be congratulated.
Bẹ́ẹ̀ dẹ̀ ló máa rí.
So shall it be.
Ògo ní fọlọ́run lókè ọ̀run.
Glory be to the Lord in the highest.
Ẹ̀mí Olúwa sọ fún mi pé ẹnìkan bẹ lábẹ́ òun mi.
The Spirit of the Lord tells me that there is someone under my voice.
Ó ní kí wọn ò kí ọ kú oríire rí.
They've never congratulated you, but very soon,
Ṣùgbọ́n láìpẹ́ yìí, kó tó di òṣùpá 3,
before 3 months to this time, you shall be congratulated.
wọ́n á kí ọ kú oríire o. Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀.
It is so.
Kí la fi rán mi sí ọ lálẹ́?
What am I saying to you tonight?
Gbígbẹ́ kòtò.
Digging a pit.
Gbígbẹ́ kòtò.
Digging a pit.
Ta lẹni tí ń gbẹ́ kòtò fún ọ?
Who is digging a pit for you?
Ta lẹni tí ń gbẹ́ kòtò?
Who is digging a pit for you?
Ohun tí a fi rán mi sí ọ lálẹ́ yìí.
That is what I'm saying to you tonight.
Kí ni gbígbẹ́ kòtò?
What is the meaning of digging a deep?
Ta ni ẹni tí ń gbẹ́ kòtò?
And who is digging a pit?
Irú kòtò wo là ń sọ?
Which kind of pit are we talking about?
Mo fẹ́ kó o farabalẹ̀ kó o gbọ́ mi.
I want you to be patient and listen to me.
Má tí kó ń bẹ̀.
Don't leave that place.
Má tí gbé channel yẹn kó ń bẹ̀.
Don't change that channel.
Torí àṣírí kan lÓlúwa fẹ́ tú fún ọ lálẹ́.
Because the Lord wants to reveal a secret to you tonight.
Kòtò.
Pit.
Kòtò.
Pit.
Ọ̀pọ̀ kòtò tá à ń rí lónìí,
Many pits we're seeing today.
iṣẹ́ ọwọ́ ẹ̀ ọ̀tá ni.
It is the handwork of Satan.
Bóyá ó gbà bó gbà.
Either you accept or you do not.
Pé ọ̀pọ̀ kòtò tá à ń rí lónìí,
Most of the pits that we are seeing today, it is the handwork of enemy.
iṣẹ́ ọwọ́ ọ̀tá ni. Ọ̀tá ní máa ń gbẹ́ kòtò.
It is enemy that dig a pit.
Ọ̀tá ní máa ń gbẹ́ kòtò.
It is enemy that dig pits.
Bẹ́ẹ̀ dẹ̀ ni kòtò dàbí tàkúté, ó dàbí ìkẹkùn fún ènìyàn.
And pit is like a trap to man.
Ẹ ó dàbí ìkẹkùn fún ènìyàn.
It's like a trap.
Tá a bá ti ibi tó bá gbẹ́ kòtò sí,
Where they dig a pit, there is danger there.
ewu ń bẹ ńbẹ̀. Béèyàn ò bá mọ̀, ewu ni fún yàn.
If you don't know, it is dangerous to man.
Ọ̀pọ̀lọpọ̀ ló ti já sí kòtò lónìí.
Most people, they are falling into the pit today
Torí pé ọ̀tá gbẹ́ kòtò dè wọ́n.
because enemy dig a pit for them.
Bẹ́ẹ̀ oríṣiríṣi kòtò ló wà o.
And we have different kinds of pits.
Kòtò ó pé oríṣiríṣi.
Pits are of different.
A máa ń rí kòtò ìparun.
We have the pit of destruction,
Kòtò ìkùnà ń bẹ.
pit of failure.
Kòtò ìdádúró ń bẹ.
There is pit of stagnation.
Kòtò ikú ń bẹ.
There is pit of death.
Èyí ló dàbí pé ó common jù láàrin rìn.
This one is common among
Ta lẹni tó ń gbẹ́ Kòtò ikú fún ọ lọ́dún yìí?
Who is it that is digging a pit of death for you this year?
Ọwọ́ wo ló ń gbẹ́ kòtò ìparun rẹ?
Which hand is digging a pit for your destruction?
Bí àmín ẹ̀ bá lè ró bí àrá.
If your amen can sound like thunder, heaven judge such hand tonight.
Ọ̀run ṣèdájọ́ ọwọ́ náà lálẹ́ yìí. Mo ní ọ̀run ṣèdájọ́ ọwọ́ náà lálẹ́ yìí.
I say heaven judge such hand tonight.
Mo ní ọ̀run ṣèdájọ́ ọwọ́ náà lálẹ́ yìí.
Heaven judge such hand tonight.
O nílò láti gbàdúrà lálẹ́ yìí.
You need to pray tonight
Torí pé ọ̀pọ̀lọpọ̀ kòtò ní ń bẹ níwájú ènìyàn.
because there are many pits before man.
Tí ìbá sórí ọ̀fẹ́ Ọlọ́run, tí ìbá ṣe àánú rẹ̀, tí ìbá ṣe ààbò rẹ̀, kòtò tí ọ̀pọ̀lọpọ̀ bá ti já sí ìbápọ̀.
If not for the grace of God, if not for His mercy, if not for His protection, The pits that many will have fallen into will have been much.
Ayé kàn gbẹ́ kòtò.
People doesn't dig a pit like that.
Wọ́n máa ń gbẹ́ kòtò nítorí ìdí kan ni.
They dig a pit for a reason.
Gbogbo kòtò tẹ́ ẹ bá rí,
All the pits that you see is for a reason.
ó nídìí tí wọ́n fi gbẹ́. Kí wọ́n kàn gbẹ́.
They don't just dig pits.
Mi ò sọ nípa kòtò tó ń fojú rí báyìí.
I'm not talking about the one you can see physically.
Mi ò sọ nípa bíi soakaway ẹ̀yìn ilé ẹ̀.
I'm not talking about that soakaway.
Mo ti rẹni tó já sí soakaway rí lójú ayé.
I've seen somebody that fell into soakaway physically
Tó já sí kòtò soakaway tó dá lẹ́sẹ̀.
and fell into soakaway and his leg broke.
Bẹ́ẹ̀ bí kòtò ayé ṣe rí nù.
That is how the physical pit is.
Èèyàn já sí kó má farapa.
There is no how that you fall into it without being wounded or injured.
Gbogbo ẹ̀yin tí ayé gbẹ́ kòtò dè lọ́dún yìí.
Every one of you that terrestrial have dig a pit for this year.
Bí ọba lè ṣàmín.
If you can say amen.
Olúwa dí kòtò náà níwájú rẹ.
Amen. The Lord cover that pit before you.
Olúwa dí kòtò náà níwájú rẹ.
The Lord cover that pit before you.
Ọ̀pọ̀lọpọ̀ ló ti já sínú kòtò ayé bí mo ti sọ.
Many people are falling into the terrestrial pit, as I've said earlier.
Ọ̀pọ̀lọpọ̀ ní òkùnkùn ti fi pamọ́ sínú kòtò.
And many people, darkness has hid them in pit.
Ọ̀pọ̀lọpọ̀ láyé sọ sínú kòtò kan máa gbé ìgbé ayé wọn.
Many people, the terrestrial one has thrown them into the pit to be living their life there.
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nínú ìwé Jeremiah.
There was an incident that happened in the book of Jeremiah.
Tó bá ka ìwé Jeremiah orí 18,
The book of Jeremiah, chapter 18,
ẹsẹ̀ 18.
verse 22.
Ìdínlógún.
Okay, chapter 18, verse 18. Nígbà náà ni wọ́n wí pé, "Wá, ẹ jẹ́ kí a pinnu ìwà ibi sí Jeremiah.
Nígbà náà ni wọ́n wí pé, wá, Ẹ jẹ́ á pinnu ìwà ibi sí Jeremiah.
Nítorí òfin kì yóò ṣègbé lọ́wọ́ àlùfáà, tàbí ìgbìmọ̀ lọ́wọ́ ọlọ́gbọ́n, tàbí ọ̀rọ̀ lọ́wọ́ wòlíì. Ẹ wá, ẹ jẹ́ kí a fi ahọ́n wa lù ú, kí a má sì kíyèsí ohun kan nínú ọ̀rọ̀ rẹ̀."
Ẹ gbọ́ ohun tí wọ́n pinnu fún Jeremiah rèé.
This is what they have proposed for Jeremiah.
Wọ́n ti ń gbẹ́ kòtò báyìí.
They have started digging pit.
Bọ́n ti bẹ̀rẹ̀ rẹ̀ ní Jeremiah ti mọ̀.
As they started, Jeremiah already knew it.
Ó ti mọ̀.
He has already knew.
Nígbà tá a dé ẹsẹ̀ 20 sí 22, kí ni Bíbélì wí?
When we got to verse 20 to 22, A lè fi ibi san rere,
A lè fi ibi san rere.
nítorí wọ́n ti wa ihò fún ẹ̀mí mi.
Jeremiah wá ké pé wọ́n ti wa ihò fún ẹ̀mí mi.
Jeremiah cried out that they have dig pit for his soul. Rántí pé èmi ti dúró níwájú rẹ láti sọ rere nípa tiwọn àti láti yí ìbínú rẹ kúrò lọ́dọ̀ wọn.
Verse 22, because of our time.
Jẹ́ kí a gbọ́ igbe láti ilé wọn nígbà tí ìwọ ó mú ègbé kan wá lójijì sórí wọn.
Ẹ gbọ́ sà. Jeremiah ó ń kérora.
Jeremiah was crying and groaning here
Toró mọ ibi tí wọ́n ń pinnu fún un.
because he knew the evil that they are plotting for him.
Ó mọ kòtò tí wọ́n ń gbẹ́ fún un.
He knew the pit they are digging for him.
Nígbà tá a dé orí 38,
When we got to chapter 38,
ẹsẹ̀ 4 sí 6.
verse 4 to 6, the Bible made us to understand
Bíbélì jẹ́ ó yé wa bí wọ́n ti sọ Jeremiah sínú ihò.
as they throw Jeremiah into the pit
Ìpinnu tí wọ́n pinnu wọ́n dẹ̀ jù sí wọ́n sì mú ṣẹ.
and they purpose, they make sure that they fulfill their purpose.
Ẹni tí ń pinnu ibi sí ọ lọ́dún yìí,
The person that have evil purpose for you this year will bear it with his own head.
á forí ara rẹ̀ gbé. Kí ni Bíbélì wí?
What does Bible says? Àwọn ìjòyè sì sọ fún ọba pé, "Jẹ́ kí a pa ọkùnrin yìí, nítorí báyìí ni ó mú ọwọ́ àwọn ológun tí ó kọ tí ó kú ní ìlú yìí rọ̀ pẹ̀lú ọwọ́ gbogbo ènìyàn."
Ó mú gbogbo àwọn ọmọ ológun tó kù nílùú yìí, ó mú rọ̀.
Okay, gbogbo àwọn tí ó kù ní ìlú yìí ó mú rọ̀ pẹ̀lú ọwọ́ gbogbo ènìyàn ní sísọ irú ọ̀rọ̀ báyìí fún un, nítorí ọkùnrin yìí Kò wá àlàáfíà àwọn ènìyàn yìí bí kò ṣe ibi wọn. Sedekiah ọba sì wí pé, wò ó, òun wà ní ọwọ́ yín.
Ọwọ́ yín.
Òun wà ní ọwọ́ yín, nítorí ọba kò lè ṣe ohun kan lẹ́yìn yín. Wọ́n sì mú Jeremiah.
Wọ́n mú Jeremiah.
Wọ́n sì sọ ọ́ sínú ihò Malkiah ọmọ Ameleki tí ó wà ní àgbàlá ilé túbú. Wọ́n fi okùn so Jeremiah kalẹ̀ sísàlẹ̀. Omi kò sì sí nínú ihò náà bí kò ṣe ẹrẹ̀.
Ó ti tó because of our time. Now, wọ́n ju Jeremiah sínú ihò.
They throw him into the pit.
Ayé a máa ju sínú ihò.
Teresa can throw one into pit.
Tó bá kàwé Daniel
If you read the book of Daniel, Daniel chapter 6,
orí 6, tó bá kà láti ẹsẹ̀ 1,
from verse 1,
ẹsẹ̀ 16 rẹ̀,
the verse 16,
ó sọ bí wọ́n ti ju Daniel sínú ihò kìnìún.
Says about how Daniel was thrown into the dens of lion.
Ayé a máa ju ni sínú ihò.
Teresa can throw one into the pit.
Ihò tí wọ́n sì máa ju ní sí,
And the pit that they used to throw one into, it is the pit of destruction.
ihò ìparun ni. Ihò ikú ni.
It is the pit of death.
Ẹni tá a jù sínú ihò kìnìún,
The one that was thrown into the den of lion, What did they want?
kí ló fẹ́ kó lọ ṣẹlẹ̀ sí?
What did they want to happen to that one?
Wọ́n fẹ́ parun ni.
They want to destroy him.
Dáfídì ké nígbà tó rí ọwọ́ ọ̀tá.
David screamed when he saw the hand of enemy.
Nínú ìwé orin Dáfídì, orí 35,
In the book of Psalm, in the book of Psalm 35, Psalm 35 verse 7.
ẹsẹ̀ ìkeje rẹ̀. Kí ni Bíbélì wí?
What does Bible says?
Ó ké
Nítorí pé
nítorí pé
ní àìní ìdí ni wọ́n dẹ àwọ̀n sílẹ̀ fún mi.
láì nídìí Wọ́n dẹ àwọ̀n sílẹ̀ fún mi.
Wọ́n wa ihò sílẹ̀ fún ọkàn mi
Wọ́n wa ihò sílẹ̀ fún ọkàn.
ní àìnídìí.
Nígbà tá a dé chapter 57,
When we get to chapter 57,
orí Dáfídì yẹn kan náà, ẹsẹ̀ 6, Dáfídì tó pariwo nígbà tó tún rí ọwọ́ ọ̀tá.
that same Psalm, verse 6, David screamed likewise when he saw the hand of enemy.
Kí ni Bíbélì sọ?
Wọ́n kó ara wọn jọ, Wọ́n bá, wọ́n kíyèsí ìrìn mi, Wọ́n ti ń ṣọ́nà ọkàn mi.
Wọ́n kó ara wọn jọ. Wọ́n bá, Wọ́n kíyèsí ìrìn mi. Wọ́n sọ́nà ọkàn mi. Wọ́n bá, wọ́n kó ara wọn jọ.
They hide, they hide and gather themselves together.
Wọ́n ti ń sọ́nà ọkàn mi.
They are looking towards for my life.
Ẹ, wọ́n ń wa ihò sílẹ̀ nìyẹn.
And they dig deep.
Chapter 57
Chapter 57.
verse 6. Ẹ bẹ́ẹ̀ ni. Wọ́n kó ara wọn. Ó ní wọ́n sọ̀nà ọkàn mi. Wọ́n sọ̀nà ọkàn. Ẹnìkan ń gbọ́ mi lálẹ́ yìí.
There is someone hearing me this night.
Gbogbo ẹni tí ń lépa ọkàn rẹ, tí ń lépa ẹ̀mí rẹ, á fi ẹ̀mí rẹ̀ dí lórúkọ Jésù.
Whosoever that is looking after your life, looking after your life, will use his life in replacement in Jesus' name.
Wọ́n náà fi ẹ̀mí ara wọn dí lórúkọ Jésù.
Will use his life in replacement in Jesus' name.
Ayé a máa gbẹ́ kòtò.
Teresa do dig a pit.
Mi ò mọ ìdí tí sàránṣẹ́ fi wá o.
I don't know the reason for this ministration.
Mi ò mọ àwọn tí àjọ ń ṣiṣẹ́.
I don't know those that you are working together.
Mi ò dẹ̀ mọ ibi tó ti ń ṣiṣẹ́.
And I don't know your working place.
Àwọn tí wọ́n ti ń gbẹ́ kòtò fún ọ.
That they are digging pits for you.
Ẹbí máa ń gbẹ́ kòtò fún ni.
The family can dig pits for someone.
Àwọn ogun ìdílé a máa gbẹ́ kòtò fún ni.
Household battle also dig pits for someone.
Gbọ́ o, ọ̀rẹ́ a máa gbẹ́ kòtò fún ni o.
Listen. The friend can dig pits for someone.
Ṣọ́ra lọ́dún yìí.
Be careful this year.
Àwọn tí èèyàn jọ dókòwò papọ̀ máa ń gbẹ́ kòtò fún ni.
Your business partner, they can dig a pit for you.
In fact, mo ti rí àwọn òjíṣẹ́ Ọlọ́run tó ń gbẹ́ kòtò fúnra
I've even seen the men of God digging pits for themselves.
Kò síbi tí wọn ò ti lè gbẹ́ kòtò fún.
There is nowhere or place that they cannot dig a pit.
Bẹ́ẹ̀ dẹ̀ ni kì í ṣe kòtò oríire o.
And it's not the pit of fortune or good things.
Kòtò ibi ni.
It is the pit of evil.
Ta lẹni náà tí ń gbẹ́ kòtò fún ọ?
Who is he digging pits for you?
Mo wí lórúkọ Olúwa.
I say in the name of the Lord.
Mi ò fẹ́ mọ̀ bó ti jẹ́.
I don't want to know how the person is.
Bóyá ẹbí rẹ ni.
Either is your relative, either is your family, either is your friend,
Bóyá ará rẹ ni. Bóyá ọ̀rẹ́ rẹ ni. Bóyá ọ̀tá tiẹ̀ ni.
or even if it is your enemy.
Gbogbo wọn máa já sí kòtò náà.
They will all fall into that pit.
Mo náà máa já sí kòtò náà.
They will all fall into that pit.
Bíbélì jẹ́ kó yé mi pé àwọn tó gbẹ́ kòtò ni wọ́n jì sí.
The Bible made me to understand that those that dig pits will fall into it.
Nínú ìwé Oníwàásù orí 10,
The book of Ecclesiastes, chapter 10, verse 8.
ẹsẹ̀ ìkẹjọ rẹ̀. Ó ní ẹni tó wa ihò ni yóò jì sí. Ó ní ẹni tó dẹ̀ já ọgbà lejò bùsàn.
The one that
Chapter 10 verse 8.
10 Ẹ.
Ẹni tí ó wa ihò ni yóò bọ́ sínú rẹ̀.
Òun ni ó bọ́ sínú ẹ̀.
Àti ẹni tí ó sì ń já ọgbà tútù, ejò yóò sì bú san.
Gbogbo ẹni tó ń wa ihò sílẹ̀ fún ọ lọ́dún,
Whosoever that dig pit for you this year shall fall into it in Jesus' name.
wọ́n máa já sí fúnra wọn lórúkọ Jésù. Ìwé Òwe orí 26 náà sọ bẹ́ẹ̀.
The book of Proverbs chapter 26 likewise says so.
Ẹsẹ̀ 27.
Verse 27.
Kí ni Bíbélì wí?
Ẹnikẹ́ni tí ó bá gbẹ́ kòtò yóò ṣubú sínú rẹ̀.
Ẹni bá ti gbẹ́ kòtò ni ó ṣubú sí.
Ẹni tó bá sì ń yí òkúta, òun ni yóò padà tọ̀.
Òun ni ó pa lára. Bẹ́ẹ̀ ni ẹni tó bá yí òkúta ni ó pa lára.
Whosoever that rolleth a stone, it will turn to him.
Mi ò mọ o.
I don't know.
Ṣùgbọ́n tí ẹ̀mí Olúwa sọ fún mi ni pé
But this, what the Spirit of the Lord tells me is that be careful for the pit of enemy this year and pray against the pit of enemy.
ṣọ́ra fún kòtò ọ̀tá lọ́dún yìí. Kó o dẹ̀ gbàdúrà lòdì sí kòtò ọ̀tá. Ẹ̀yin kan wà kún tí mò ń sọ létí yìí ọba yìí.
There are some of you that what I'm saying you can't understand now.
Ó dìgbà tí wọ́n bá fi ipò yẹn lọ níbi iṣẹ́.
Until when they introduce you to that post.
Nígbà tí promotion rẹ bá dé.
Until when your promotion comes.
Nígbà tí wọ́n bá sọ pé ìwọ ló yẹ fún ipò yìí.
Until when they say that you are the one that fits that position.
Ìgbà yẹn ni ó yí ọ nígbà tí wọ́n bá gbẹ́ kòtò sí ọkọ̀ lè jì sí.
It is until then that you have the understanding when they dig pit for you to fall into it.
Ìwé orin Dáfídì orí 7 ẹsẹ̀ 15.
The book of Psalm, Psalm 7 verse 15.
Òun náà ń jẹ́ kó yé mi pé àwọn tó bá ti gbẹ́ kòtò, tó bá ti lépa ibi, àwọn náà níbí máa ṣẹlẹ̀ sí.
That place also make me to understand. Those that dig pit, they are the one that will fall into it.
Kí ni Bíbélì wí?
What does Bible says? Ó ti wa kòtò, ó gbẹ́, ó sì bọ́ sínú ihò tí òun náà wà.
Ó ti wa kòtò. Ó gbẹ́. Gbogbo ẹni tó wa kòtò
Whosoever that dig pit and dig it, they will fall into it this year.
tó gbẹ́, àwọn náà máa bọ́ sí lọ́dún yìí. Wọn náà máa bọ́ sí lọ́dún yìí.
They will fall into it this year.
Ewu ń bẹ fún gbogbo ẹni tó bá jìn sí kòtò.
There is danger for whosoever that fall into a pit.
Bí ò bá kú, yóò pa lára.
If the person did not die, that person will be injured.
Àwọn tó ń bẹ́nu kòtò, wọn ò lè jáde.
Those that are in the pit cannot come out.
Wọn ò lè sáré.
They cannot run.
Wọn ò lè fò.
They can't fly.
Wọn ò lè rìn.
They cannot walk because they're in the pit.
Torí inú kòtò náà wà. Ìdí tó fi dàbí ìgbà tí ìgbé ayé ọ̀pọ̀lọpọ̀ rí bó ti rí nìyẹn.
That is the reason why the life of many people look as if it's because they're already in the pit.
Torí wọ́n ti wà nù kòtò. Ṣùgbọ́n mo láyọ̀ láti sọ fún ọ lálẹ́ pé ayé tó bá tilẹ̀ ti wà nù kòtò kan,
But I am glad to tell you tonight that even though you are in a pit tonight, the Lord wants to bring you out tonight.
Olúwa fẹ́ mú ọ jáde lálẹ́ yìí. Bí o bá sì tí ì bọ́ sínú kòtò,
And if you are not in pit,
mo fẹ́ sọ fún ọ pé Olúwa fẹ́ dáàbò bò ọ́ lọ́dún yìí.
I want to tell you that the Lord wants to protect you this year so as not to fall into pit.
Kó má bàa já sí kòtò. Náà gbọ́dọ̀ jẹ́ ọmọ Ọlọ́run.
But you must be a child of God.
Fi ayé rẹ fún Jésù.
Give your life to Jesus.
Tó o bá ti ṣe bẹ́ẹ̀, mo kí ọ kú oríire.
If you have done this, I congratulate you because the pit of enemy will not come to pass in your life.
Nítorí pé gbogbo kòtò ọ̀tá ò ní ṣẹ lórí rẹ. Dìde lórí ẹsẹ̀ rẹ.
Rise to your feet.
Ẹ pariwo orúkọ Jésù.
Shout the name of Jesus.
Gbogbo kòtò tí ọ̀tá gbẹ́ fún mi lọ́dún yìí o.
Every pit that the enemy have digged for me this year,
Àti kòtò àti ihò, ìkan náà ni wọ́n.
The both pit is pit.
Ó yá, gbogbo ihò tí ọ̀tá gbẹ́ fún mi lọ́dún yìí o.
Every pit that enemy dig for me this year,
Olúwa, jẹ́ kán tìka ara wọn kó sínú rẹ̀.
Lord, let them fall into it by themselves.
Ó yá, àdúrà.
Jesus.
Aha.
Dig for me and my family this year. Let them fall into it.
Lórúkọ Jésù. Gbogbo kòtò tí ọ̀tá gbẹ́ kalẹ̀ fún mi ní ọdún yìí. Gbogbo ihò tó ń gbẹ́ fún mi lọ́dún yìí, jẹ́ kí wọ́n tìkára wọn Olúwa, jẹ́ kí wọ́n tìkára wọn bọ́ sínú rẹ̀.
Gbogbo ihò tí ọ̀tá gbẹ́ fún mi lọ́dún yìí.
Lórúkọ Jésù. Gbogbo kòtò, gbogbo ihò tí ọ̀tá gbẹ́ fún mi lọ́dún yìí, jẹ́ kí wọ́n tìkára wọn bọ́ sínú ẹ̀ lọ́dún.
Jésù Olúwa wa. Sọ pé gbogbo kòtò ikú tọ̀tá gbẹ́ fún mi lọ́dún yìí.
Every pit of death that enemy dig for me this year.
Gbogbo kòtò ìparun tọ̀tá gbẹ́ fún mi lọ́dún yìí.
Every pit of destruction that enemy dig for me this year.
Gbogbo kòtò àṣedànù tọ̀tá gbẹ́ fún mi lọ́dún yìí.
Every pit of wastefulness that enemy dig for me this year.
Olúwa, jẹ́ kán tìka ara wọn kó sí.
Let them fall into it by themselves.
Ó yá, àdúrà.
Of Jesus. Every pit of death that the enemy has dig for me and my family.
Yapali baragadosa.
Every pit of destruction that the enemy has dig for me and my family this year.
Gbogbo kòtò ikú, gbogbo kòtò àrùn tí ọ̀tá gbẹ́ fún mi lọ́dún yìí.
Olúwa, jẹ́ kí wọ́n tìkára wọn bọ́ sínú rẹ̀.
Jẹ́ kán tìkára ara wọn kó sí.
Olúwa, jẹ́ kí wọ́n tìkára wọn bọ́ sínú rẹ̀.
Jésù, jẹ́ tìkára ara wọn kó sí.
Lórúkọ Jésù. Gbogbo Gbogbo kòtò òṣì, gbogbo kòtò tí ìkarùn èyí tí ọ̀tá gbẹ́ fún mi lọ́dún, Olúwa, jẹ́ kí wọ́n tìkára wọn bọ́ síbẹ̀.
Ẹ̀mí, jẹ́ tìkára wọn kó sí. Jésù
Amen.
Jẹ́ kí ìránṣẹ́ yìí ó gbàdúrà.
Let that person pray.
Ìwọ gan ọ́n struggle láti jáde.
You, even you yourself, you are struggling to come out.
Náà ọ̀rá yìí jáde.
But you are not chance to come out.
Ọmọ pọ̀ wà nù kòtò kan.
You know that you are in a certain pit.
Gbogbo agbára ké.
Use all your power to scream.
Nínú kòtò ọ̀tá tí mo já sí.
In the pit of enemy that I fall into.
Nínú ihò ọ̀tá tí mo kó sí.
In the ditch of enemy that I fall into.
Olúwa fà mí jáde.
Lord, bring me out.
Ó yá àdúrà.
The name of Jesus.
Aha.
The pit of the enemy that I fall into. Lord Jesus, bring me out. Bring me out of the pit of the enemy.
Nínú ọ̀gbun tí mo wà.
Pit of the wicked Fall into.
Olúwa fà mí jáde. Nínú kòtò tí mo kó sí. Olúwa fà mí jáde. Fà mí jáde. Fà mí jáde.
Bring me out. Bring me out. Bring me out. Bring me out.
Jésù Olúwa wa. Sọ pé ẹ̀dá wo ni?
Say, who is that being?
Ènìyàn wo ni?
Who is that person?
Ní ń wa kò ní ń wa ihò sílẹ̀ fún ọkàn mi.
Digging ditch for my soul.
Ló ń gbẹ́ kòtò fún mi.
Digging pits for me.
Tó ń wá ìṣubú mi.
They are looking for my downfall.
Sọ pé ẹ̀dá wo ni?
Who is that being?
Ènìyàn wo ni?
Who is that person?
Ní ń gbẹ́ kòtò sílẹ̀ fún ọmọ mi.
Digging pits for my children.
Ló ń gbẹ́ kòtò sílẹ̀ fún ọkọ mi.
Digging pits for my husband.
Fún aya mi.
Digging pits for my wife.
Olúwa.
Lord,
Jẹ́ kí wọ́n fi ẹ̀mí wọn dí.
let them use their life in replacement of it.
Ó yá àdúrà.
Prayer.
Jesus. Who is
Màkàpálẹ̀ baragados.
Ẹ̀dá wo ni? Ènìyàn Ló gbẹ́ kòtò fún mi ní?
Ẹ̀dá wo ni, èèyàn wo ni? Ló ń gbẹ́ kòtò fún mi lọ́dún yìí. Tó ń wá ihò sílẹ̀ fún mi.
Tó ń gbẹ́ fún àwọn ọmọ mi
Tó ń wá ìṣubú mi.
Fún ìṣubú mi Olúwa jẹ́ kí wọ́n fi ẹ̀mí ara wọn dí.
Jẹ́ kó fi ẹ̀mí wọn dí. Jẹ́ kó fi ẹ̀mí wọn dí.
Olúwa jẹ́ kí wọ́n fi ẹ̀mí ara wọn dí. In the mighty name of Jesus. Let them use their life in replacement of it. Who is that human being?
Jésù Olúwa wa.
Who is that person digging pit for me? Amen.
Ẹyọ kẹta máa gbà parí ni.
The last one that will pray.
Mo fẹ́ kó fi gbogbo agbára gbà á.
I want you to pray it with all your strength.
Wà á ní gbogbo kòtò ikú níwájú mi.
You will say every pit of death before me.
Olúwa dí pa.
Lord, block it.
Gbogbo kòtò gbèsè níwájú mi.
Every pit of death.
Ó yá, Olúwa dí pa.
Lord, cover it.
Ó yá àdúrà.
Jesus.
Ẹ̀mí mímọ́.
Ẹ̀mí mímọ́.
Olúwa, gbogbo kòtò
Gbogbo kòtò ikú níwájú mi.
Gbogbo kòtò gbèsè
Gbogbo kòtò gbèsè níwájú mi. Olúwa dí pa.
Olúwa fẹ́. Olúwa dípa lálẹ́.
Dípa.
Olúwa dípa lálẹ́.
Aha. Ó yá dípa.
Olúwa dípa lálẹ́. Olúwa dípa. Father, block it tonight.
Bàbá dípa.
Every pit of death. Every pit of death.
Jésù Olúwa wa.
Lord, block it tonight in Jesus' name.
Mo dúró nínú Kristi Jésù.
I stand in Christ Jesus and I decree word out.
Mo pàṣẹ ọ̀rọ̀ jáde. Gbogbo kòtò táyé gbẹ́ fún ọ.
Every pit that terrestrial dig for you, that they dig before us, before our home, before our family, this year, the Lord block it.
Tó gbẹ́ síwájú wa. Síwájú ilé wa. Síwájú ẹbí wa. Lọ́dún yìí. Olúwa dí pa. Mo lólúwa dí pa.
The Lord block it.
Ọ̀ ní jásí kòtò ayé.
You will not fall into terrestrial pits.
Gbogbo ẹ̀yin tẹ́ ti wà nù kòtò.
And everyone that are already in pit tonight, your creation is coming out.
Lálẹ́ yìí, ìṣẹ̀dá yín jáde. Mo ní ìṣẹ̀dá yín jáde.
Your creation comes out.
Nínú kòtò alágbára tó bọ́ wá sí.
In the pit of the powerful one that you fall into.
Lónìí Olúwa fọwọ́ agbára mú ọ jáde.
Tonight, the Lord bring it out by his powerful hands.
Ó ti rí bẹ́ẹ̀.
It is so.
Ògo ni fọlọ́run lókè ọ̀run.
Glory be to the Lord in the highest.
Omi òróró rẹ kó gbàgbára.
Your water and oil receive power.
Ẹ̀jẹ̀ Jésù kó wọnú rẹ̀.
Lord of Jesus mingle with them.
Handkerchief yẹn kó gbàgbára.
That handkerchief receive power.
Láti ìsìn lọ.
Right from this moment,
Kó di ohun èlò fún ìwòsàn.
they turn to the mantle for healing and for wonders.
Kó di ohun èlò fún ìyanu. Kó di èlò fún ìtúsílẹ̀.
They turn to the mantle of deliverance and for blessing and of protection.
Kó di èlò fún ìbùkún. Kó di èlò fún ààbò. Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀.
It is so.
Ògo ni fọlọ́run lókè ọ̀run.
Glory be to the Lord in the highest.
Jésù Olúwa wa.
Jesus our Lord. Amen.
Bí o bá gbàgbọ́ pàdúrà ẹ ti gbà, pàtẹ́wọ́ fún Jésù.
If you believe that your prayer has been answered, clap your hands for Jesus.
Má gbàgbé àwọn program wa.
Don't forget all our programs.
Every Saturday night
Ní gbogbo òru Sátidé, ní aago 1 òru, ní òru Sátidé mọ́júmọ́ Sunday, We call it Night of Vengeance.
by 1 a.m. Saturday to Sunday. Òru ìgbéníjà la máa ń pè. Ó máa ń lágbára púpọ̀.
It used to be powerful.
Every first Wednesday to Friday.
Wednesday àkọ́kọ́ sí Friday àkọ́kọ́ nínú oṣù.
Oh, is our Visit Me Whole Lord program.
Òun ní ìpàdé Bẹ̀mí wò Olúwa.
It's always powerful.
Yẹn náà máa ń ní agbára gan.
You can check our new YouTube page, Wakati Ọ̀nà Àbáyọ TV,
Ẹ lè yẹ péjì tuntun wa lórí YouTube, Wákàtí Ọ̀nà Àbáyọ TV.
and you find this prayer there.
Ẹ sì máa rí àwọn àdúrà wọ̀nyí bẹ́ẹ̀ àti àwọn àdúrà yòókù.
And all other prayers. As you are doing so, the Lord will bless you.
Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀. Ọlọ́run á bùkún fún yín.
Bring out your offering.
Ẹ mú ọrẹ yín jáde kí a gbàdúrà.
Let us pray. I want to pray for somebody.
Mo fẹ́ gbàdúrà fún ẹnìkan.
Raise up your Offering, your seed, your tithe, whatever that God has put in your heart.
Ná ọrẹ rẹ, ìdámẹ́wàá rẹ, irúgbìn rẹ, ohunkóhun tó bá ní lọ́wọ́.
I decree into your heart as you are giving to the work of the Lord.
Mo pàṣẹ sínú ọwọ́ rẹ. Bí o ṣe ń fi fún iṣẹ́ Olúwa ní ọdún yìí,
This year, the Lord will bless the work of your hand.
Ọlọ́run á bùkún iṣẹ́ ọwọ́ rẹ.
Deuteronomy chapter 20, verse 12.
Deuteronomy orí 28 ẹsẹ̀ 12.
Later part said that and the Lord shall bless the work of your hand.
Abala tó kẹ́yìn sọ pé Olúwa yóò bù sí iṣẹ́ ọwọ́ rẹ.
This year, God will bless the work of your hand.
Ní ọdún yìí, Olúwa á bù sí iṣẹ́ ọwọ́ rẹ.
As from today, you will not finish spending one before you get another.
Láti òní lọ, O ò ní ná kan tán kó tó di pé o rí mìíì.
I decree and I declare
Mo pa á láṣẹ, mo dẹ̀ sọ ọ́ jáde.
The anointings for prosperity
Ìfàmì òróró yàn fún ìṣerere
shall release upon your life.
A ó tú sórí ayé rẹ.
And so shall he be.
Bẹ́ẹ̀ dẹ̀ la rí.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Jesus' mighty name we pray.
Ní orúkọ ńlá Jésù ní a gbàdúrà.
The grace of the Lord Jesus Christ.
Amen.
The love of God.
Amen.
The sweet fellowship of the Holy Spirit.
Amen.
Be with us now forevermore.
Amen.
Praise ye the Lord. My name is Prophet Segun Adeniran from Altar of Prayer Miracle Ministry, Ijagbo of Kwara State. I believe you have been blessed with our programs of Solution Hour. You might want the prophet to pray with you. You can connect with the number shown on the screen. Likewise, on our social media platform. The Lord will bless you. And if you have not given your life to Christ, this is the best time you can do that. The second coming of our Lord Jesus Christ is very near. We are expecting you to connect with us by this time next week. I pray for everyone listening to me that God of solution will give you solution. In every area you are seeing the difficulties, God of solution will arise for you and will give you way out in Jesus' name. God bless you. Amen.